Orin ọpẹ́, ijó ayọ̀ nílé olóríire Queen Monsuratu Àríkẹ́, happy birthday, many happy returns, Abídèmí wà pẹ́ láyé.
Orin ọpẹ́, ijó ayọ̀ nílé olóríire. Queen Monsuratu Àríkẹ́, happy birthday, many happy returns, Abídèmí wà pẹ́ láyé.
Orin ọpẹ́ o, orin ọpẹ́, ijó ayọ̀ nílé olóríire Queen Monsuratu Àríkẹ́, happy birthday, many happy returns, Abídèmí wà pẹ́ láyé.
Orin ọpẹ́, ijó ayọ̀ nílé olóríire. Queen Monsuratu Àríkẹ́, happy birthday, Many happy returns, Abídèmí wà pẹ́ láyé.
Happy birthday. Alhamdulillahi rabbil alamina. Ọpẹ́yẹmí gbórin ọpẹ́ dé. Ọpẹ́yẹmí gbórin ọpẹ́ dé o, bàbá Àmọ̀kẹ́ o. Orí òní jábọ́ sílẹ̀ kó má má yí nǹkan. Orin ọ̀sá mi nígbà kan, iṣẹ́ Ọlọ́run ni. Ọpẹ́ fẹ́yìn olólùfẹ́ tẹ́fẹ́ tí ìfẹ́ gbórin wa. Kò sóhun tó dùn tó dàbí ìfẹ́ o, mo dúpẹ́ ṣe. Ọlọ́run má fi kún yà wá, kájọ pẹ́ fúnra wa o. Kó dákun má fòṣì ta wá, kárí ìtàjẹ ṣe.
Orin ọpẹ́, ijó ayọ̀ nílé olóríire.
Olóríire.
Queen Monsuratu Àríkẹ́, happy birthday, many happy returns, Abídèmí wà pẹ́ láyé.
Adébẹ́kọ̀ dùn ní wá bọ́ọ̀sì là ń lọ l'Amẹ́ríkà o. Kálọ́bó ní dùnú yọ ọkùnrin Àríkẹ́ Mọ́nsúrà Àbídẹ́mi o. Ọmọ Alájí ọdún sẹ́mi Àrẹ̀mú Adéoyè o. Ọmọ alájà Fáhùsàtù ló dáná ọpẹ́. Ọmọ orí Ọlọ́run fún ṣíṣẹ́kù ẹ̀mí pọ́ńbẹ́ láyé. Ọ̀pọ̀ ni wọ́n jọ bí wọ́n tán ti kú tí wọ́n ti gbégbìn o. Ọ̀pọ̀ ló wá lọ́sibítù tán kígbe ìnira. Ọ̀pọ̀ ló wá láyé wà láyé bí aláìsí o. Àríkẹ́ ṣọpẹ́, happy birthday, congratulations, wà pẹ́ láyé.
Orin ọpẹ́, ijó ayọ̀ nílé olóríire.
Olóríire.
Queen Monsuratu Àríkẹ́, happy birthday, Many happy returns, Abídèmí wà pẹ́ láyé.
Happy birthday. Àyà Abudu Sẹ́mi Adébọ̀wálé, Mama Khalid Khalid Arẹ̀mú, ọmọdé Dèjì Àjàsá o, ọmọdé Rónkẹ́ Àlíyá o, ọmọ wọn ní Bàrà bí ẹ lábẹ́ òkúta tí a bàbọ̀ pẹ́ mi. Ilé Kúránì láti bí ẹ Àríkẹ́, owó Kúránì láfi tọ́ ẹ, ọ̀làkúránì ló ń jẹ́ Alájà Àríkẹ́. Every 21st of September lọ́jọ́ ìbí ẹ̀ Àríkẹ́ o. Ìyálàjẹ Boston tó fi dé New England. Alájà Àríkẹ́ o, àpamọ́wọ́ owó àtàjèrè ọjà o. Gbèsè òní wọlé tọ̀ ẹ́ lọ́la nábì òní ṣẹ́ ńlá.
Orin ọpẹ́, ijó ayọ̀ nílé olóríire. Queen Monsuratu Àríkẹ́, happy birthday, Many happy returns, Abídèmí wà pẹ́ láyé.
Happy birthday. Ah, ẹbí Àfọlábí ni wọ́n rán mi níṣẹ́ o. Ẹbí Àfọlábí ni wọ́n rán mi níṣẹ́. Wọ́n sọ pé Queen Monsuratu wá ṣe púpọ̀ ọdún láì. Ọmọ mi alájà ló ní ń bá wọn jíṣẹ́. Aya Ṣàìnàdé Ṣìnà ló ní ń bá wọn jíṣẹ́. Àmà Máládìbù ló ní ń bá wọn jíṣẹ́ o. Ó sọ pé ọ̀rẹ́ bí ọmọ ìyá lálàjà Àríkẹ́. Ìgbà ọdún ọdún kan ní Fàlàjà Mọ́súra. Àríkẹ́, gbogbo bọ́ọ̀sì wọn ní kí ẹ sílé. Gbogbo ọ̀rẹ́ lápapọ̀ wọn sọ pápí birthday. Gbogbo ẹbí ẹ lápapọ̀ wọn ní wàṣọpọ̀ ọdún. Ẹbí ọkọ ẹ lápapọ̀ wọn ló kú ọdún. Ya Rabbi bil Mustafa baligi maqasidana waghfir lana ma mada ya wasi al-karami. Ya fatih al-khairi unsurna bi maqsadina fa inna maqsadana fi hubbina Allah. Alájà Àríkẹ́, èròǹgbà rẹ̀ yóò papọ̀ mọ́ tọ́lọ́run. Gbogbo tó bá ń fẹ́ kọ́lọ́run bá ẹ fẹ́, ohun tó bá kọ̀ kọ́lọ́run bá ẹ kọ̀. Ọ̀làkùnrin ní ìwé mímọ́. Hey, happy birthday.
Happy birthday.